Látòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Àtúnyẹ̀wò ńlá ni ó jẹyọ ní ilé-iṣẹ́ àwọn olùṣàkóso ìjọba àpapọ̀ orílẹ̀-èdè lónìí pẹ̀lú àwọn àtúnṣe kọ̀ọ̀kan èyí tó wáyé léyìí tí wọ́n sì fi léde síta. Àwọn ìpinnu yìí ni ó jẹyọ níbi ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ tí ó wáyé lọ́jọ́rùú Wẹ́ẹ̀sì yìí. Akọ̀ròyìn wa ní ilé ìjọba, Musbau Danwahab, ní oníròyìn tó jábọ̀ bí iṣu ṣe kú bí ọ̀bẹ náà ṣe bẹ́ níbi ìpàdé àwọn aláṣẹ ìjọba àpapọ̀. Àbájáde ọ̀hún tó ṣẹlẹ̀ tó sì jábọ̀ ìròyìn náà. Ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lórí ìtúsílẹ̀ àti òmìnira ìṣúná ìjọba ìbílẹ̀ tí ń mú ojúlówó ẹwà àti àríṣà ìjọba àwarawa bóde, tí ipa ìjọba tiwantiwa sì ti ń farahàn jákèjádò ilẹ̀ Nàìjíríà pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n ń ṣe òfin tí ó bá àwọn agbègbè tí wọ́n wà mu. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn aláṣẹ àti ìgbìmọ̀ tó jẹ́ olùdarí ìjọba ìbílẹ̀ ni wọ́n ti dìbò yàn tí wọ́n sì ti yàn wọ́n sípò lábẹ́ ìlànà ìjọba tiwantiwa ní oríṣiríṣi ẹgbẹ́ òṣèlú tí kò wá kálukú wọn ti jáde ìdìbò pẹ̀lú àwọn iṣẹ́ aṣòfin wọn tí yóò máa gbéra sọ ní kété lẹ́yìn ìdìbò. Akọ̀ròyìn wa John Yaku ń jábọ̀ ìròyìn tó sì ṣe òfin tótó àwọn ohun tó kàn fún àwọn alága àti àwọn aṣojú wọ́ọ̀dù kọ̀ọ̀kan tí wọ́n dìbò yàn sípò, ìrètí àwọn aráàlú àti ìmúṣẹ àwọn òǹdìbò yàn yìí bí òmìnira ìṣúná ìjọba ìbílẹ̀ ṣe ti wà fún wọn. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti ṣetán láti ṣe ìwádìí ní finifini kókó ohun tó ṣokùnfà bí iná ṣe lọ gbárí ní apá kan orílẹ̀-èdè yìí pẹ̀lú ìgbésẹ̀ láti wá ojútùú sí ìṣòro náà. Eléyìí ló wáyé nígbà tí ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní ilé ìgbìmọ̀ kàn sí àjọ tó ń ṣàkóso iná mọ̀nàmọ́ná ní ilẹ̀ Nàìjíríà, ìyẹn NEMSA, ní ìbámu àti àtẹ̀lé láti mú ẹ̀ka iná mọ̀nàmọ́ná ó dúró digbidigbi tí kọ́nùkọ́ ò ní wáyé níbi iná ségesège tó máa ń ṣẹlẹ̀. Akọ̀ròyìn wa Joshua Ojito jábọ̀ ìròyìn wípé àwọn ìgbìmọ̀ náà kòrò ojú tí wọ́n sì fi àìdùnnú wọn hàn lórí bí ìpínnáká orílẹ̀-èdè ṣe ń daṣẹ́ sílẹ̀ léraléra lẹ́nu ọjọ́ díẹ̀ sẹ́yìn, léyìí tí wọ́n sì ní wọ́n á ké sí àwọn ẹni tí ọ̀rọ̀ kàn fún ìgbésẹ̀ ní kíákíá tí ojútùú sí wàhálà náà wáyé ní kíámọ́sá. Àwọn ìgbìmọ̀ lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná nílé ìgbìmọ̀ aṣòfin àgbà wa sọ wípé ìdókòwò ńlá tó lọ́kàá ìmọ̀ye owó nínú ni ìjọba àpapọ̀ ná lórí iná mọ̀nàmọ́ná, léyìí tí wọ́n sì rọ àwọn ẹni tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka iná mọ̀nàmọ́ná láti ṣe iṣẹ́ wọn lójú páálí kí wọ́n sì rí i dájú wípé orílẹ̀-èdè Nàìjíríà ò fi mú kẹfìn iná ségesège mọ́. Ní báyìí, mínísítà fún agbára tí í ṣe alákòóso iná mọ̀nàmọ́ná nílẹ̀ yìí, Adébáyọ̀ Adélabú, ti gbé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́fà kalẹ̀ láti fún ìjọba ní ìmọ̀ràn àwọn ohun tó kàn bí ojútùú sí ìpèníjà àwọn ohun tó ń fa ìdẹnukọlẹ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìgbìmọ̀ yìí ni wọ́n ti ń retí ìjábọ̀ wọn ní ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2024. Láti rí i dájú wípé ààbò tó tọ́ àti èyí tó péye wà lójú àwọn ọ̀nà ilẹ̀ Nàìjíríà wa láàrin àwọn oṣù bàbàbà tí a wà nínú rẹ̀ yìí, ilé-iṣẹ́ aláàbò ojú pópó ìjọba àpapọ̀ tí í ṣe FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti fi ọwọ́ ṣìkún òfin ojú pópó mú àwọn awakọ̀ kọ̀ọ̀kan fún ti wíwakọ̀ tí yóò bójúmu láwọn òpópónà tí wọ́n sì rúfin àwọn òfin àti ìlànà ojú pópó ní òpópónà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn. Akọ̀ròyìn wa Oyin Kọ́sọ́lá Ọ̀jẹ́ládé jábọ̀ ìròyìn wípé iléeṣẹ́ aláàbò ojú pópó ìjọba àpapọ̀ FRSC ti ń sa ipá wọn àti ìdánilójú tó láàrìn fún ààbò tó péye lójú ọ̀nà ìrìn àjò fún àwọn awakọ̀ ilẹ̀ Nàìjíríà. Ilé ìwòsàn gbogbogbò ti ìlú Ìlọrin ni ó ti di ilé ìwòsàn tí wọ́n ti sọ di ilé ìwòsàn olùkọ́ni láìpẹ́ yìí, tí í ṣe ilé ẹ̀kọ́ gíga tí a sọ orúkọ rẹ̀ ní orúkọ ìpínlẹ̀ ọ̀hún tí ṣe Kwara State University Teaching Hospital. Ìjọba ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ń pèlò àwọn ohun ọgbọ́n àtinúdá àti ọ̀nà ìlọsíwájú nínú iṣẹ́ ìṣèjọba wọn láti sọ ilé ìwòsàn náà di ilé ìwòsàn tó wuyì, tó jọjú, tó sì dùn ún wò, léyìí tí wọn ò lè rọ́wọ́ fọwọ́ rọ́ sẹ́yìn lágbàńlá ayé. Léyìí tó bá parí tán kò ní kàn jẹ́ ohun èlò fún ìpínlẹ̀ náà, Yóò sì jẹ́ àǹfààní fún àwọn agbègbè àti ìpínlẹ̀ tó bá súnmọ́ wọn pẹ̀lú orílẹ̀-èdè lápapọ̀. Nínú ìjábọ̀ ìròyìn yìí, akọ̀ròyìn wa Aisha Abubakar Yahaya ṣe àyẹ̀wò àwọn ohun èlò ní ilé ìwòsàn ìkọ́ni tuntun náà tó fìkàlẹ̀ sólùlù ilẹ̀ Kwara tí í ṣe Ìlọrin. Àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní yóò ní jù báyìí lọ. Má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.